Lóru yìí, òru yìí, àwọn màláíkà máa sọ̀kalẹ̀.
Bila adadin.
Wọn ò ní lóǹkà. Ẹ wo iye àwọn tí ń bẹ ní ìwọ ní méjì, èmi náà ní méjì, wọ́n sì ń bẹ ní pẹ̀lú wa. Àmọ́ Ọlọ́run kò sí kásìàfi kárí wọn. Wọ́n bẹ kálukú ní méjì méjì tí kálukú ń bẹ pẹ̀lú ẹ̀. Bọ́ọ̀ wọ bàálù, ìwọ pẹ̀lú wọn ni. Àwọn ò ní di físà, ìwọ ni wọ́n mọ̀ pé físà rẹ̀ dà nǹkan ẹ jẹ́ wọnú pléènì ni ẹ máa wọ lọ́hùn. Àwọn náà wá sọ̀kalẹ̀ lálẹ́ yìí.
Warruhu fiha.
Warruh fiha, Jìbìrìlù náà pẹ̀lú wọn. Lérí wa yìí náà ni wọ́n sọ̀kalẹ̀ lé.
Tanazzalu al-malaikatu warruhu fiha.
Wọ́n sọ̀kalẹ̀, gbogbo wa bá ti jókòó yìí, wọ́n ń wò wá. Kọ́dẹ̀ yìí tẹ́ ẹ gbọ́ mọ ọmọ tuntun wá, Ọlọ́run sọ wọ́n déèyàn.
Amina.
Kọ́dẹ̀ ni ó gbóyún déyìn lálẹ́ yìí, èyí tó ti hàn àtòyún tí è hàn ẹ̀ ní bíbíkúbi.
Amina.
Ọlá alẹ́ yìí, ọlá karama alẹ́ yìí, ọlá àlùbáríkà tí ń bẹ fún alẹ́ yìí, ọlá iyì alẹ́ yìí, ọlá ipò alẹ́ yìí, gbogbo ẹni tí ń rò pé wọ́n Ọlọ́run bó o lọ́rọ̀ mi wá ń rí yìí, Ọlọ́run ó sọ di bó ti fẹ́.
Amina. Tanazzalu al-malaikatu warruhu fiha.
Àbáyàyà níta àmúlọ lálẹ́ yìí lóru Lailatul Qadri.
اللهم ارحمنا بكرامة ليلة القدر.
Ọlọ́run o, ṣàánú wa, kó kẹ́ wa pẹ̀lú àpọ́nlé tí wọ́n Ọlọ́run fún Laylatul Qadri, òru Laylatul Qadri.
واغفر لنا.
Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, àtàfà tí ń wí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, àtọkọ àtìyàwó ẹlẹ́ṣẹ̀ ni wa, ẹ̀gbọ́n àtàbúrò ẹlẹ́ṣẹ̀ ni wa.
وتجاوز عن
Ọlọ́run kò foríjìn wá.
وتجاوز عن سيئاتنا.
Ìwọ Ọlọ́run, Ọlọ́run yìí kò mójú kò ń bí àṣìṣe wa, àìdá wa, ìwọ Ọlọ́run mójú kò fún wa.
وانصرنا بكرامة ليلة القدر.
Wá ràn wá lọ́wọ́, a ní ìdí ìrànlọ́wọ́ rẹ Ọlọ́run.
بكرامة ليلة القدر.
Kí la fi bẹ̀wọ̀ Ọlọ́run? Pẹ̀lú àpọ́nlé tí ń bẹ lára òru abí yìí, àforúhun bẹ̀ Ọlọ́run.
فإن ليلة القدر
Torí pé òru Laylatul Qadri
عظيمة الفجر.
Àárọ̀ rẹ̀ tóbi. Àárọ̀ ṣe é rí pé a sùn, a jẹ̀sàrì, a wà á sùn, àárọ̀ rẹ̀ tàbá kásùbà tàtà àjìsí ni ha, ó tóbi ju gbogbo tí ń jẹ́ àárọ̀ lọ.
جليلة القدر.
Kádàrá anú ẹ̀ ó tóbi, kọ́lá ń fi wé kádàrá tọ́lọ́wọ́n tí ó máa yí padà lálẹ́.
إذ فيها يتجلى الرحمن بالأمان.
Kí ló jẹ́ ó tóbi? Kí ló jẹ́ ó kà màmá? Kí ló jẹ́ ó gbọ̀ngbọ́n? Ń bò ṣe pé Ọlọ́run ọba wa ni yọ ẹ̀rí yọ hàn pèrègede báyìí ní sánmà tayé ní pẹ̀lú pé kó kí ó kó nǹkan kí Ọlọ́run kó ọwọ́ kó ìfọ̀kànbalẹ̀ ó kó wa.
وتنزل الملائكة بالإحسان.
Àwọn màláíkà Ọlọ́run wọ́n máa wá sọ̀kalẹ̀ pẹ̀lú dáadáa, wọ́n máa sọ̀kalẹ̀ pẹ̀lú dáadáa.
ويا أم الفضل كل قاصي وداني.
Wọ̀yà ó mọ̀
الفضل.
Wọ́n gbogbo ọlá tí wọ́n kó dání nì, Wọ́n kó wá, kíkó tí wọ́n kó wá, wọ́n máa kó yọ kárí kálukú. Kódà kọ́sìn inú èèyàn, ẹni ó jìnnà.
وداني.
Ẹni ó jìnnà yọ kàn lọ́la tí wọ́n kó wá ní, ẹni ó sì súnmọ́ wọn yọ kàn.
من جملة فضلها.
Níbi àpapọ̀ ọlá Lailatul Qadri.
أن الله
Ọlọ́run tẹ rí tẹ wá gbọ́rọ̀ ẹ̀.
قدر فيها كل ما يكون.
Òru yìí lọ́lọ́run ọba ó pé bùbù kíni rí ntí ó máa jẹ́, ntí ó máa rí bẹ́ẹ̀, ntí ó máa wà bẹ́ẹ̀ láyìlá òru yìí náà lọ́lọ́run ó ṣe.
في تلك السنة.
Lóru ni fìtìrì kàsánà, lóru tá a wà ń bẹ̀ yìí.
من مطر.
Òjò tí ó rọ̀.
ورزق.
Àsìkí tí ó ṣe.
وإحياء.
Àwọn tí ó máa wà lé ẹ̀mí.
وممات وغير ذلك.
لا إله إلا الله، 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 يا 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 الله.
Bí ọba lọ